Ọlọ́jọ́ ìbí, ẹ máa wọlé tẹ̀ jẹ́jẹ́, torí tiyín gbogbo wa fi wà nínú ọ̀rọ̀. Ẹ̀yin tó lódùmarè yọ́nú sí, ó wọba òkè lóde yín ládé ògo. Adé ọ̀hún ò ní ṣí bọ́ lọ́lá Olúwa, àmì àṣẹ. Ẹ̀yin tá a bí lóṣù kejì ọdún, ẹ̀yin náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Mo kí yín tẹ̀rín tẹ̀yẹ, ẹ̀yin olóríire ẹ̀dá èèyàn. Ẹ̀yin kì í ṣe premature, gbogbo ẹni bá wí bẹ́ẹ̀, á jẹ́ pé wọn ò láròjinlẹ̀ ni. Ìwé mímọ́ fi yé wa wípé ìfẹ́ ọ̀nà là kọjá òfin. Ẹ̀gbọ́n náà, oṣù wo ló pé jù lọ tí ìbá ṣoṣù tá ń ṣàjọyọ̀ ìfẹ́? Oṣù ìfẹ́ la bí yín sáyé, alábàjọ tẹ́ fi ní lọ́pọ̀ yanturu. Ìfẹ́ tẹ́ ní ló jẹ́ máa fi fúnni tẹ̀rín tọ̀yàyà. Ẹ kì í bá wọn gbèrò aburú, onírúurú àrà níbẹ̀ lọ́wọ́ yín. Bínú yín ti rí náà lòde yín rí. Ìwà òtítọ́ àtiwà pẹ̀lẹ́ tí ń bẹ lọ́wọ́ yín ló mú sọmọdé tàgbà máa fẹ́ yín jọjọ. Ẹ̀yin kì í gbèkà bó ti wó rẹwà lójú tó, àfi bẹ́ẹ̀ bá sọjú abẹ níkò lẹ́ tó lè rọrùn sùn láàjì. Tójó gọ́tẹ̀rù kọ́, ìbẹ̀rù Olódùmarè tí ń bẹ nínú yín náà ló fàdí ọ̀rọ̀. Omidan Akéwì lèmi jẹ́, ẹjẹ́ máa fèyí ṣe lọ. Bí mo ti ń wí pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, gbogbo ẹ̀yin tá a bí lóṣù kejì ọdún, ẹ̀mí yín á gùn, ẹ̀ sì ní dàgbàyà. Ire gbogbo tẹ́ wá ń fẹ́ lọ́dún eléyìí, ọba òkè á fi fún yín lọ́pọ̀ yanturu. Bó bá wá dà mọ́dún, èmi náà ni màá wá. Bí mo bá ti ń dé ni wọ́n máa bá yín. Ẹ ò wá ní ìpẹ̀dín lọ́lá Olódùmarè. Àlékún lẹ́ ò máa lé sí i. Àtèmi àtẹ̀yin, kólúwa ṣọ́ wa jà mọ́dún lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ pomidan Akéwì síbi ayẹyẹ yín, bó ṣe ìgbéyàwó, ìkómọjáde, ayẹyẹ ọjọ́ ìbí tàbáyẹyẹ ìkẹyìn fáwọn arúgbó wa, ẹ pè mí sórí aago 081077266 àti 98 ló bá lọ. Tó ẹ bá mi kí gbogbo èèyàn tí ń bẹ lọ́dẹ̀ yín. Ire lójú owó ń rí, ire náà la ó máa rí lọ́jọ́ ayé wa gbogbo.